Morning exercise. Àwa máa ń ṣe exercise ohun tiwa o. Tá bá ti ráyè náà ni. But a ṣáà máa ń try láti ṣe exercise. Mo kí everybody o, mo kí gbogbo èèyàn pátá. Mo ṣe fídíò kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí mo title ẹ̀ ní "Free Tani Ọlọ́run". Free Tani Ọlọ́run. Bẹ́ẹ̀ lẹ́yìn ìgbà yẹn mo á sọ torí inú bí mi gan, torí mi ò fẹ́ kán máa yan èèyàn jẹ. Mi ò dẹ̀ kí ń sìndí àbòsí. Mi ò sìndí àbòsí, mi ì like kán máa yan èèyàn jẹ. Mi ì dẹ̀ like ká má máa ṣe òtítọ́ pẹ̀lú nǹkan tá a bá ń ṣe. So torí àwọn àlfáà tó wà ní Ìlọrin yẹn àtàwọn kankan kankan bẹ́ẹ̀, ìgbésẹ̀ tí ìwà tó ń wù kò bójú mu tó. Ẹ jẹ́ á sọ tòótọ́, tó bá jẹ́ pé lóòótọ́ la gbẹ́sìn dání o, tó dẹ̀ pé ìfẹ́, I believe nínú ìfẹ́, torí ìfẹ́ ni Ọlọ́run. Ìwọ tó bá ní òun ṣe ẹ̀sìn tó bá nífẹ̀ẹ́, ò mọ Ọlọ́run. Jésù Kristi ní tí wọ́n bá gbá ẹ létí ọ̀tún, kó kọ tòsì sí. Tó ìyẹn náà ó tún wà ambiguous, interpretation ẹ̀ ó wà ambiguous, bẹ́ẹ̀ tí ibẹ̀ yẹn kàn mú lọ, bẹ́ẹ̀ ó náà jọra wọn. So nínú fídíò yẹn lórí bọ́n ṣe gbé Tani Ọlọ́run yẹn, wọ́n kidnap Tani Ọlọ́run ni. So ìyẹn mú mi bínú gan tí mo sọ̀rọ̀, tí mo ní pé ó dáa, ẹ̀ ń jà fún Ọlọ́run, ẹ̀ ń jà fún Ọlọ́run àbí? Gbogbo atrocity tí Ànábì Muhammed commit, a máa máa ṣe program lórí ẹ̀, tá a máa gbé jáde. Gbogbo ìwà tí Muhammed wù tó yẹ pé ẹ lè fi wàásù, ẹ lè fi ṣe wáàsí, torí àwọn èèyàn máa sá, pé a máa bẹ̀rẹ̀ sí gbé jáde. But mo wá ń wò ó, àwọn èèyàn máa rò pé mo hate Islam. Mi hate Islam, but I hate the attitude of those fanatical Muslims. And I believe that they are not fighting for Islam, they are fighting for Fulani. They want to Fulanize Yoruba land. Kì í ṣe pé mo hate Islam. Mi hate Islam at all. Ẹ jẹ́ n sọ fún yín díẹ̀ nípa mi. Èmi tẹ́ ń rí yìí, ẹ bàbá tó bí bàbá mi, òun ni ẹni àkọ́kọ́, òun ló fún àwọn mùsùlùmí nílẹ̀ ní oko wọn tán fi kọ́ mọ́ṣáláṣí àkọ́kọ́. Bàbá tó bí bàbá mi, Christian ni o, òun ló fún àwọn mùsùlùmí ní oko wọn. Oko yẹn ti di ìlú báyìí o, ó ti di ìlú ńlá gan báyìí, ó ti di ìlú o, ó ti di ìlú gan. Bàbá tó bí bàbá mi, òun ló fún àwọn mùsùlùmí nílẹ̀ tí wọ́n fi kọ́ mọ́ṣáláṣí àkọ́kọ́ níbẹ̀ yẹn. Bàbá tó bí bàbá mi, òun ló fún àwọn mùsùlùmí nílẹ̀. Ilé ẹ̀ tó bá ti lọ sóko, ó kọ́lé yẹn báyìí. Ibi mọ́ṣáláṣí tí àwọn mùsùlùmí kọ́ tó fún wọn nílẹ̀, wọ́n wà níwájú ẹ̀ báyìí. Ilẹ̀ tó fún wọn, ó tó bí a plot of land plus tó fún wọn tán fi kọ́ mọ́ṣáláṣí àkọ́kọ́. Ilé amọ̀ náà fi kọ́, ó sì wà ń bẹ̀ dòní, ó sì wà ń bẹ̀ dòní. Wọ́n kàn ń paint ẹ̀, wọ́n ń paint ẹ̀, wọ́n ń paint ẹ̀, ó sì wà ń bẹ̀ dòní. Bàbá tó bí bàbá mi, òun ló fún àwọn mùsùlùmí níbẹ̀ yẹn, òun ló fún wọn nílẹ̀ tán fi kọ́ mọ́ṣáláṣí àkọ́kọ́. Ìyẹn lọ bẹ́ẹ̀. Bàbá tó bí ìyá mi, bàbá tó bí ìyá mi, abúlé tó ti wá ní Abẹ́òkúta, abúlé yẹn wà ní Abẹ́òkúta, wọ́n ń pe abúlé yẹn ní abúlé Ọba Ìmàle. Abúlé tó ti wá nìyẹn, abúlé wọn nìyẹn. Àìní ilé ká má lóko. Abúlé Ọba Ìmàle, òun ni bàbá mi, bàbá tó bí ìyá mi ló ti wá. Mo ní mùsùlùmí lọ́rẹ̀ẹ́, mo ní mùsùlùmí nínú ẹbí, mo ní mùsùlùmí nínú olólùfẹ́, mo ní mùsùlùmí lánàá, mo ní mùsùlùmí lọ́rẹ̀ẹ́ tó ti ṣe mí lóore, tó ti ṣe mí lóore. So wọ́n á wò pé tí n bá kọ̀ bọ́ síta torí àwọn àáfàá yìí tán wà nílọrin, tán jẹ́ alákatakítí, tán ń ṣe bíi fanatics, tí bá torí bẹ́ẹ̀ ká wá ro dídùn ìfọ̀n ká fi họra kọra kọegun, kò bójú mu. Then again, a gbọ́dọ̀ máa bá ọ̀bọ jáwòrà, a gbọ́dọ̀ máa pẹ̀lú ọ̀bọ jẹko. À ń jèkuru kó tán láwo, ṣé káwọn náà tó bá máa gbọ̀n owó ẹ̀sìn ni? Kò bójú mu náà. Ẹ a ní pé kí ìfẹ́ kó wà ńlẹ̀ Yorùbá, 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 ẹ ronú, ẹ má jẹ́ kán fi ẹ̀sìn, ẹ má jẹ́ kán fi ẹ̀sìn da ilẹ̀ wa rú, ẹ má jẹ́ kán fi ẹ̀sìn gba ilẹ̀ Yorùbá. That is the agenda. You may not know it. That is the agenda. That is the agenda. Ẹ má yẹ kán fi ẹ̀sìn kán fi gbalẹ̀ Yorùbá. Ẹ wọ àwọn tó mú ẹ̀sìn wá. Ẹ ok.
Okay, for example, ẹ wo Christ, let's go into Christianity. Àwọn tó mú ẹ̀sìn wá, ta lè sọ pé okay, pé àwọn ilé ló mú Christianity wá, ta lè sọ bẹ́ẹ̀? Wọ́n against pé ẹ gbọ́dọ̀ fẹ́yàwó méjì, but wọ́n gbà láàyè kọkùnrin àtọkùnrin máa fẹ́ra wọn, wọ́n gbà láàyè kóbìnrin àtobìnrin máa fẹ́ra wọn, ó wà legal. Ẹ wọ́n gbà láàyè kí ajá máa bá èèyàn sùn. Àwọn ló dẹ̀ mú ẹ̀sìn wá, tán dẹ̀ sọ wípé o ò lè fẹ́yàwó méjì, but ọkọ ọkùnrin àtọkùnrin wọ́n lè fẹ́ra wọn. Wọ́n ṣe marriage yẹn nísìn, gay marriage, obìnrin àtobìnrin wọ́n lè fẹ́ra wọn. Ẹ kọkùnrin àtọkùnrin kó máa ti kíní ọmọkùnrin ara wọn bọ́ra wọn nídìí. Ní tí Ọlọ́run kórìíra jù láyé lọ́run, ẹ ní tí Ọlọ́run kórìíra jù tó wà nínú Deuteronomy 28, tó wà nínú Deuteronomy pé kán má ṣe, ẹ wọ́n gbà láyè. So àsìkò ti tó fáwa Kristẹni, àwa Muslim, ẹ jẹ́ ká lo orí wa, ẹ jẹ́ ká lo ọpọlọ wa, ẹ jẹ́ ká lo orí wa, kí ẹ̀mí mímọ́ kó túmọ̀ fún wa bí a ṣe máa máa ṣe ẹ̀sìn wa. Ẹ ayé tí ń da ayé ọ̀làjú, ó ti ń lajú, ayé tí ń lajú, ayé tí ń lajú, òye tí ń yí àwọn èèyàn. Àwọn ẹranko gan wọ́n ní instinct. Why táwọn èèyàn tá a ṣe ní instinct tá a máa ń bára wa jà torí ẹ̀sìn? Ẹ jẹ́ kí oníṣẹ̀ṣe kó ṣe ìṣẹ̀ṣe tiẹ̀. Èmi ò lè bá wọn bú oníṣẹ̀ṣe láíláí, pàápàá jùlọ onífá. Mi ì lè bá wọn bú onífá, mi ì lè bá wọn bú onífá. Kí nìdí? Irú èmi tí mo wà lórí èpẹ̀ lónìí yìí, tí mo wà lórí èpẹ̀ lónìí, ọpẹ́lọpẹ́ Ọlọ́run ọba ògo, ọpẹ́lọpẹ́ agbára ìṣẹ̀ṣe. Nígbà tí mo wà ní kékeré, tí mo máa ń sick, tí mo máa ń sick, ẹlòmíà máa pè mí ní èmèrè, èmèrè, èmèrè ni mí o. Tí mo máa ń sick, àwọn ìyá ìyá mi, àwọn ìyá ìyá mi, wọn ò tiẹ̀ sọ fún bàbá mi, wọn ò sọ fún tí wọ́n mọ̀ pé tí ó lè gèsè, tí wọ́n fi gbé mi lọ sí Abẹ́òkúta, tí wọ́n lọ ṣe nǹkan, tí àìsàn yẹn dẹ̀ dúró, àìsàn yẹn dẹ̀ lọ, mi dẹ̀ sick mọ́. Ẹ ṣé iṣu òjìná ó tọ́ sẹ́nu oníbàtà. Bí mo ṣe sọ pé mo di Christian, tèmi ló dẹ̀ yé encounter tí mo rí pẹ̀lú Ọlọ́run ọba, òun ló jẹ́ kí n sọ pé yes, Christianity ni màá máa ṣe. Ìṣẹ̀ṣe ni ìbá máa ṣe, torí ẹ̀sìn àlàáfíà ni ìṣẹ̀ṣe tòótọ́. Ṣé èmi tí mo wà ní òní kí n wá sọ pé màá máa bú àwọn babaláwo, àwọn onífá? Iṣu òjìná kò tọ́ sẹ́nu oníbàtà náà. Ẹ́ iṣu òjìná kò tọ́ sẹ́nu oníbàbá. Àti wòlíì àti babaláwo, gbogbo wọn ló ń ṣàdúrà fún mi nígbà mo wà kékeré. Kán tó bí mi ni wòlíì ti sọ̀rọ̀, kán tó bí mi ni wòlíì ti sọ̀rọ̀, aláṣọ funfun tó ń kọjá lọ, tó sọ pé báyìí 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 ni o, ọmọ tẹ́ máa bí ìrìn kọ́. Ó dẹ̀ rí bẹ́ẹ̀, àmì tó máa mú wá rèé, ó dẹ̀ rí bẹ́ẹ̀. Ẹ́ ó dẹ̀ rí bẹ́ẹ̀, ó dẹ̀ rí bẹ́ẹ̀. Ṣé kí wá máa bú àwọn aláṣọ funfun ní ìsìn? Ṣé kí máa bú àwọn babaláwo ní ìsìn? Ẹ́ ọ̀gẹ̀dẹ̀ tó wo kòkó yè, ó tó kó wá digi burúkú. Kò dáná, iṣu òjìná kò tọ́ sẹ́nu oníbàtà. Èmi lè wàásù ọ̀rọ̀ náà pé ẹ wá sọ́dọ̀ Jésù. Jésù ní ọ̀nà ìgbàlà, ó ní ọ̀nà òtítọ́, ó ní gbogbo ẹ̀. Fine, ẹ jẹ́ kí àwọn oníṣẹ̀ṣe kán máa ṣiṣẹ́ wọn lọ, ẹ jẹ́ kí mùsùlùmí kó máa ṣe mùsùlùmí ẹ̀ lọ. Tí mùsùlùmí bá ń ṣe ọdún iléyá ní àdúgbò mi, a máa lọ bẹ̀, wọ́n á tiẹ̀ tún mẹ́ran wá fún mi, èmi á jẹ́, màá jẹ́, màá jẹ́, kò sí nǹkan tó máa ṣe mí. Ẹ́ tèmi náà bá ń ṣe Christmas, àwọn mùsùlùmí máa wá, àwọn mùsùlùmí máa wá. Ṣé nísìnyí báyìí kí wàá máa sọ̀rọ̀ sí àwọn mùsùlùmí torí àwọn àáfàá tó ń ṣe kátikàti ní Ìlọrin yẹn? Ẹ́ àwọn mùsùlùmí tó ti ṣe mí lóore ńkọ́? Irú ilẹ̀ kan tí mo rà, bàbá kan, mi ì lè gbàgbé bàbá yẹn láéláé, kọ́lọ́ ń fọ̀run kẹ, Àáfàá Dáúdù, Àáfàá Dáúdù, òun ló jẹ́ kí n rí ilẹ̀ yẹn rà. Dó mo ti fẹ́ ra ilẹ̀ yẹn tipẹ́tipẹ́ nígbà tílẹ̀ yẹn wà ní bíi ₦350,000. Bẹ́ẹ̀ mò ń sọ fẹ́ nìyẹn, torí ẹ̀gbẹ́ mi náà báyìí ló ní ilẹ̀ yẹn wà. Mò ń sọ fẹ́ nìyẹn pé ilẹ̀ yẹn ti wọ́n jù, pé 300 ilẹ̀ tá a mọye tá a rà á. Bẹ́ẹ̀ ilẹ̀ yẹn appreciate, ó appreciate, ó appreciate. Wọ́n mú 1 million wá, wọ́n mú one five. Àwọn ọmọ yahoo kan tí mo tún gbọ́, wọ́n náà ọmọ yahoo kan tún mú 2 million tó lóun fẹ́ fún ẹni tó ní ilẹ̀ yẹn. Bàbá àáfà Dáúdù yẹn ó ní rárá, ó ní èmi ni kí ẹni yẹn ta ilẹ̀ yẹn fún. Muslim ni, Muslim ni, Muslim ni bàbá yẹn. So tíyàn bá tún ro gbogbo kinní yẹn, tíyàn bá tún fẹ́ sọ̀rọ̀ nípa Islam, àwọn torí àwọn alákatakítí tó ń ṣe kinní, tá bá ní ká máa tú àwọn súrà Bukhari, Sahih al-Bukhari and Islam, àwọn àdìtì yẹn, gbogbo nǹkan tí Anabi Muhammed ṣe tó kù díẹ̀ káàtó, tá bá ní ká máa sọ, á fẹ́ dà bákan, torí àwọn Muslim ta ní tó yẹ pé wọ́n dá ẹ́. Tíyàn bá torí iṣu jẹpo, èèyàn á máa torí epo jẹṣu. Ẹ́ ṣé èmi tó ẹ́ pọ̀, ọ̀rẹ́ mi tá a jọ ṣe tán ní yunifásitì tó jẹ́ Muslim ni, tó assist mi nígbà tó tí gbogbo ẹ̀ le, èmi náà assist ẹ̀, òun náà assist mi. Ẹ́ ṣé kó wa máa gbọ́ pé mò ń sọ̀rọ̀ sí ẹ̀sìn òun, ṣé inú ẹ̀ máa dùn? Ó lè máa mọ̀, ó lè máa ó lè yé, ó lè understand ẹ̀, ó dẹ̀ lè máa understand ẹ̀, ó dẹ̀ tún lè fojú mi wò. Ẹ́ ìfẹ́ ìbágbépọ̀ àlàáfíà òun ni kẹ́ jẹ́ kó jọba, kẹ́lẹ́sìn ṣẹ̀sìn ẹ̀, ẹ jẹ́ kó nífa ṣe fá ẹ̀. Ta ló máa sọ pé òun ò ṣẹbọ rí? Ìdílé wo ló máa sọ pé òun wá nílẹ̀ Yorùbá tó pé òun ò ṣẹbọ rí? Ẹ wo bàbá wa Mósè Orímọládé, ọmọ tí wọ́n là ṣe. Ẹ wo, babaláwo ni ìyá ẹ̀, babaláwo ni bàbá ẹ̀, omi ifá ló mú dàgbà. Ẹ lè má kàánú story bẹ̀tà, àṣírí mò ń bẹ́ fún yín. Omi, ẹ lè má kàánú àwọn history ẹ̀ kán má kọ síbẹ̀. Omi ifá ni Mósè Orímọládé, ìṣẹ̀ṣe òun náà fi tọ́ dàgbà kó tó di wá di pé ó ẹ̀ṣọ́ á bẹ̀rẹ̀ iṣẹ́ Olúwa bẹ́ẹ̀. Láti kékeré ẹ̀ náà ló ti ń farahàn, ló ti ń farahàn pé Ọlọ́run fẹ́ lo eléyìí ni. Ọ̀nà tiẹ̀ nìyẹn, ọ̀nà tiẹ̀ nìyẹn. Omi ifá ni Mósè Orímọládé mu tán fi tọ́ dàgbà láti kékeré. Omi ifá náà fi wẹ̀ ẹ́. Ẹ jẹ́ ká máa wo mọ nǹkan tá à ń ṣe. Ilé ayé yìí, àdìtú ni, àdìtú, ìjìnlẹ̀, ìjìnlẹ̀, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀, òun ni ilé ayé yìí. You can't fight for God, you can't fight for God. Ṣé èmi tó yẹ pé bí mo ṣe wà yìí, bàbá tó bí bàbá mi, òun ló fún àwọn mùsùlùmí nílẹ̀ tí wọ́n fi kọ́ mọ́ṣáláṣí àkọ́kọ́ ní oko wọn. Oko yẹn ti dìlú nísìn o, ìlú ńlá ni nísìn. Èmi tó yẹ pé bàbá tó bí ìyá mi, abúlé ọba Ìmàle ló ti wá lábẹ́òkúta. Ẹ́ so àwọn bàbá mi, wọ́n ti ṣoore fún Muslim. Àwọn bàbá bàbá mi, wọ́n ti ṣoore fún àwọn mùsùlùmí. Ẹ ìyẹn gan máa dàbí àdàbí. Ìwọ tó bá yọ pé o fẹ́ ṣépè fún mi tó pé mo sọ̀rọ̀ pé àdàbí àdá, èpè máa padà sórí ẹni, torí ẹbọ máa pa ẹlẹ́bọ, àṣàṣì máa pa lásàsì ni. Ẹ ṣé èmi tó yẹ pé àwọn tó jẹ́ pé babaláwo tó yẹ pé onífá onífá ni wọ́n tán, tí wọ́n mọ̀ mí dáadáa, wọ́n á máa forúkọ mi sínú àdúrà, wọ́n á máa ṣàdúrà fún mi tí mi tiẹ̀ ní mọ̀, àti tí mo mọ̀ àti tí mi mọ̀. Ṣé kí n wá máa sọ̀rọ̀ pé ok, ẹ ifá ifá o, ẹbọ ni o, kíní kan kankan o, ẹ gbọ́dọ̀ sin o, ẹ gbọ́dọ̀. Jésù mi ò rán mi bẹ́ẹ̀ o. Jésù tèmi kò rán mi bẹ́ẹ̀. Jésù mi ò rán mi bẹ́ẹ̀. Àwọn tí wọ́n wà tán jẹ́ ọ̀tá Jésù gangan gan pàápàá, Jésù bá wọn ṣe. Àwọn tán wò lẹ́lẹ́ṣẹ̀ ni Jésù bá. Ẹ wo Matthew. Matthew was a tax collector now, agbowó òde, ẹ pẹ̀lú jìbìtì, pẹ̀lú gbogbo ẹ̀. Ó padà wá di ọmọlẹ́yìn Jésù. Ẹ wo Zacchaeus aràrá tó fẹ́ rí Jésù tó gungi lọ. Ẹ Jésù sọ pé, "Sákẹ́rù, sọ̀kalẹ̀ wá, lónìí ni ìgbàlà wọlé ẹ." Ó dẹ̀ wọlé Zacchaeus, ó dẹ̀ lọ, Sákẹ́rù ó dẹ̀ lọ bá jẹun, ó bá dine. Àwọn èèyàn sọ pé, "Ah, kí ni ọ̀gbẹ́ni, kí ló ṣe? Ṣèbó ní pé ọmọ Ọlọ́run lòun, ó ṣe gbá, ó ṣe ó lọ́wọ́ ń bá ẹlẹ́ṣẹ̀ jẹun?" Jésù ní pé torí àwọn ilé yìí la fi rán mi wá sáyé. Àti ẹlẹ́sìn ṣẹ̀ṣẹ̀ o, àti mùsùlùmí o, bí mo ṣe wà yìí, mo ń bá wọn ṣọ̀rẹ́, màá bá wọn ṣọ̀rẹ́ dáadáa. Ṣé tiẹ̀ kí n ṣe tèmi, ẹ̀sìn ò fàjà. Èmi ò tí ì rí kí àwọn babaláwo, àwọn onífà, àwọn oníṣẹ̀ṣe kán gbàdúrà fún ẹ, kán ṣe nǹkan fún ẹ, kán á ní pé dandan dandan òun láti wá join ẹ̀sìn wa. Bẹ̀tẹ̀ àwọn àáfàá yìí, tán bá gbàdúrà fún wọn ní dandan dandan láti wá ṣe kinní lọ́dọ̀ wọn. Kò yẹ kó rí bẹ́ẹ̀ náà. Ẹ tó bá ti ṣẹ̀sìn wọn, ó ti dọ̀tá wọn. Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ fi Tani Ọlọ́run sílẹ̀, ẹ fi Tani Ọlọ́run sílẹ̀.
Tí ò bá nídìí, obìnrin ò kì í jẹ́ Kúmólú. Ṣe bẹ́ẹ̀ yín lẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí àwọn wọ̀nyí? Ẹ̀yin lẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ sí bú wọn náà. Kò sí justice ní Nàìjíríà ní náà ẹ́, kò sí justice ní Nàìjíríà. Ìgbà tí Tani Olohun ti lọ sí Ọ̀ṣun, ọdún Ọ̀ṣun tán ṣe yẹn, tí mo ti wo fídíò yẹn tí àwọn kan interview ẹ̀, mo rí àáfàá kan, bí àáfàá ni, ó dé fìlà bí àáfàá báyìí, ó lọ dúró sẹ́yìn Tani Olohun. Nígbà Tani Olohun tún sọ̀rọ̀, tó tún fẹ́ move, ó tún wá, ó tún cross iwájú Tani Olohun, ó tún lọ bẹ̀. Mò ń wo bó ṣe ń rìn, bó ṣe ń ṣe, because I have the spirit, I have the gift to discern and to detect. I have the gift to discern and to detect. I have the spirit to detect something quickly. Ó yẹ kí n ti jẹ́ nísìnyí báyìí, n bá ti di commissioner of police by now. I could have been a commissioner of police nígbà tí mo ṣe tán, tí mo jáde ní yunifásitì, tí mo ṣe tán láyé ìgbà, was it not Tafa Balógun? Ẹnìkan tí mo mọ̀, à ń pè ẹni ó ti di professor nísìnyí, Professor Ọlọ́run Tọ́ba, Professor Ọlọ́run Tọ́ba, ọmọ Ìlá Ọ̀ràngún ni. Ó dẹ̀ mọ Tafa Balógun. Òun ló pè mí tó ní ká wá, ọ̀gbẹ́ni, wá lọ ṣe kínní wa, ASP náà máa fún ẹ tó bá ti ṣe kínní wá, ṣé wàá wá? Wọ́n ti ní ká wá ká mú yàn, wọ́n ti fún, ó ti fún mi ní kínní o. Àwọn ọmọ ọ̀rẹ́ mi, àwọn èèyàn mi, wọ́n bá mú orúkọ mi lọ bẹ̀tì. Ìrìn àjò yẹn, Ọlọ́run ló yé. A ti gba fọ́ọ̀mù, a ti ṣe kínní, a ti ready láti lọ bẹ̀tì. Ìrìn àjò yẹn, Ọlọ́run ló yé. Ẹ n bá ti di inspector of, n bá inspector bí báwo, maybe commissioner of police or assistant commissioner of police by now, because I have the spirit to detect. Even ìlú tí mo wà yìí gan pàápàá, ìlú tí mo wà yìí, wọ́n pè mí, àwọn ọlọ́pàá pè mí pé kí n ṣiṣẹ́ pẹ̀lú wọn, pé kí n ṣiṣẹ́ pẹ̀lú wọn, gbogbo àwọn ọmọ wa tó ń ṣe crime, tó ń ṣe kínní, kí n máa tó. I can't do it because màá kó bá àwọn èèyàn mi. Ẹ iṣẹ́ yẹn ó dẹ̀ wà sensitive gan. Ẹ iṣẹ́ yẹn wà sensitive gan. I can't do it torí àwọn ọmọ wa, ìṣekúṣe tó ń ṣe ń gbà mí gan pàápàá, àwọn èèyàn wa, ìṣekúṣe tó ń ṣe ó ti pọ̀ jù. Ṣé màá lọ máa report ọmọ mi, ọmọ ìmí tó jẹ́ ọmọ Nàìjíríà mi, ọmọ Ìgbò, màá lọ máa report ẹ̀ fún àwọn ọlọ́pàá torí mo ní connection pẹ̀lú wọn? Màá lọ máa report ẹ̀ fún wọn, fún àwọn ọlọ́pàá? I can't do it now. Mi ìgbàṣẹ́ yẹn. Ẹ ó yí Ọlọ́run. Ìbá ti di commissioner of police gan pàápàá ní Nàìjíríà nísìnyí bẹ́ẹ̀. Ó yí Ọlọ́run. Bóyá Sambisa náà bá ti post olú ẹ̀ lọ tán àti lọ pa olú ẹ̀ dànù. Ẹ bóyá olú ẹ̀ dẹ̀ ti di commissioner of police now. Ó yí Ọlọ́run, ìyẹn lọ bẹ́ẹ̀. So what I'm saying, that I have the spirit to discern. Ìgbà tí wọ́n interview Tani Ọlọ́run ní Ọ̀ṣun Òṣogbo, mo rí àáfàá kan tó ń rìn, tó ń fún Tani Ọlọ́run ní close marking. Mi wàá mọ̀ bóyá ọ̀rẹ́ ẹ̀ ni o àbí kì í ṣe ọ̀rẹ́ ẹ̀. Ìgbà yẹn ní spirit yẹn mo ti sọ pé this man ó wà up to something. Mi wàá mọ̀ o, mi mọ̀ ọmọ kan sọnù, but that spirit told me that this man is up to something. Why tó ṣe ń fún Tani Ọlọ́run ní close marking báyìí? Why tó ṣe ń fún Tani Ọlọ́run ní close marking? Ìgbà yẹn mo ti fẹ́ pé nígbà tí ààrẹ Gani Adams, Ìbà Gani Adams lógun ọ̀fẹ́ o, ìgbà tó tún gbàdúrà fún Tani Ọlọ́run, mo tún discern ẹ̀. Mo ní wọ́n á gbé Tani Ọlọ́run o, wọ́n á gbé, inú máa bí wọn gan. Bí ààrẹ Gani Adams ṣe bó ṣe yẹ Tani Ọlọ́run sí yẹn, inú máa bí wọn, inú máa bí wọn. Mo wá fẹ́ pé Tani Ọlọ́run bẹ̀ mí ní nọ́mbà ẹ̀. Mo fẹ́ ṣe fídíò kí n fi sọ̀rọ̀ fún bẹ̀ mi ṣe, torí mo ti ṣe fídíò kan gbà kan, mo rò pé mo ti delete ẹ̀. Mo gbé sórí Facebook bẹ̀, mo ti delete ẹ̀ because there are many videos tí mo ti ṣe, nǹkan tó máa ṣẹlẹ̀, gbogbo ẹ̀ tí mo ti ṣe tí mo tún delete, torí àwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló máa ń ṣe bí ẹni tó yẹ pé wọ́n ní skánskan comment tó máa ń give gankan. Mi ì dẹ̀ fẹ́ ṣẹ̀yàn, so mo ti delete ẹ̀ bẹ́ẹ̀. Ó wà lórí YouTube mi. Mi ì delete tẹ̀ tó wà lórí YouTube, mi ì delete ẹ̀. Mo fẹ́ ṣe fídíò yẹn gbà yẹn kí n fi wọ́n Tani Ọlọ́run nígbà tó ń ṣọdún Òṣogbo yẹn pé Tani Ọlọ́run, fúra o, fúra o. Bẹ́ẹ̀ mi ìfẹ́ sọ tó mo ti sọ fún tẹ́lẹ̀ rí, mo ti sọ fún tẹ́lẹ̀ rí lórí fídíò. Mo ti ṣe fídíò, mo ní Tani Ọlọ́run, sórí gbogbo àwọn tó ń ṣe bíi pé wọ́n ń pàtẹ́wọ́ fún ẹ, wọ́n ń pàtẹ́wọ́ fún ẹ, wọn ò ní dá ẹ lóhùn gbà tó bá yá o. Èèyàn bí wà lára wọn. Máa wo fídíò yẹn, ó wà lórí YouTube mi, my YouTube. I don't tell anybody to subscribe, I don't tell anybody to like it, but just maybe once in a while àbí kan tó mi monetize ẹ, mi monetize ẹ, mi gbèyàn pé kíní nǹkan kan, èmi kàn máa sọ tèmi ni, olóòótọ́ kì í lẹ́ní ẹ. So Ìyẹn tí mo fẹ́ fàyọ ni pé kì í ṣe pé mo against Islam. Ẹ àwọn ẹ̀sìn yìí gan pàápàá, ẹ̀sìn àjòjì ni wọ́n, ẹ̀sìn àjòjì ni wọ́n. Ibi tí wọ́n ti mú ẹ̀sìn wá, ẹ wo ìlú wọn bó ṣe ń fine. Go to Saudi Arabia, go to Mecca, go to Dubai. Ẹ wo ìlú wọn bó ṣe fine. Ẹ wá wo Nàìjíríà jagajaga, àdẹ̀gbẹ́sìn lórí, ebi ń pààyàn, kò sówó, kò sí iná, kò sí oúnjẹ, kò sí iṣẹ́, kò sọ́nà, kò sí electricity, kò sí security, kò sí gbogbo ẹ̀. Àwọn èèyàn fẹ́ lọ sínú oko kan lọ dáko. There are many graduates out there that want to go into farming, but they can't because of the bandits, because of the kidnappers. Eh? A ní agúnyán sínú odó, kágúnyán nínú odó náà ò fẹ́ gbọ́ podópodó odó. A ní alọ́ta lọ́lọ́, ó ní ò fẹ́ gbọ́ họlọhọlọ ọ̀tá. Àfàìmọ̀ káwọ́ mọ̀sùn lébi àfàìmọ̀. Ẹ́ àwa gbẹ́sìn lórí, àgbàgbé iṣẹ́ ṣiṣẹ́, àgbàgbé àṣà wa àti tiwantiwa gangan. Nílùú òyìnbó, tó o bá travel lọ, in fact, travelling is part of education. Travelling is part of education. You will be enlightened, you will know a lot of things. Wàá mọ̀ pé báwọn ilé ṣe ń ronú ó yàtọ̀ sí báwa ṣe ń ronú. Tó bá dé lóyìnbó, tó bá rí bọ́n ṣe like culture Yorùbá. Mo mú àǹkàrá kan wá, just stop báyìí. Àǹkàrá yẹn máa ń wọ̀, máa fi ṣe fídíò ńgbà míì. Tí n bá ti wọ̀ jáde báyìí, àwọn òyìnbó yìí wọ́n á bẹ̀rẹ̀ sí rí mi, wọ́n á ní, "Ah, how pure, how pure, how pure 衣服，你的衣服好漂亮." Wọ́n á tún ya fọ́tò mi, wọ́n á ní ó beautiful, wọ́n ní aṣọ mi beautiful. Wọ́n á tún ya fọ́tò mi, wọ́n á tún ya fọ́tò aṣọ yẹn, wọ́n á tún ya fọ́tò aṣọ. Obviously, wọ́n máa tún mú design yẹn, wọ́n á tún ṣe. Ẹni tó bá ní factory ni wọ́n á tún ṣe, wọ́n tún á máa tà padà fún wa láfíríkà ní ilẹ̀ Yorùbá. Bẹ̀tẹ̀ aṣọ wa, àǹkárá wa kò jọ wá lójú, àfi ká máa kó sí kóòtù bí kínní, ká máa dìbí rẹ̀. Ẹ́ ẹ́ so mo fẹ́ sọ fún Tani Olohun gbà yẹn tí mo rí ní kíní Ọ̀ṣun Òṣogbo tó lọ tán ti ń interview ẹ̀, àáfàá kan move close sí, adúró sẹ́gbẹ̀ẹ́ báyìí, á tún wá báyìí, á tún wá báyìí, á tún lọ báyìí. Mo ń wò pé, ah, àáfàá Muslim ní ọ̀rẹ́ kínní. Ah, mo ń wọ̀ ẹ́, mo design ẹ̀ pé kí n sọ fún Tani Olohun pé, Tani Olohun, fura o, fura o, wọ́n ń ṣọ́ ẹ o, wọ́n ń wá ẹ o, fura o, wọ́n fẹ́ gbé ẹ o. But mo fẹ́ ṣe fídíò yẹn bẹ̀, mo tún gbójú ń bẹ̀ torí mo ti ṣe fídíò kan tẹ́lẹ̀ rí tí mo sọ fún Tani Olohun pé Tani Olohun kò fura, pé kò rọra ṣe, kò rọra ṣe, o lè máa defend ìṣẹ̀ṣe, máa ṣe, rọra máa ṣe bẹ̀, kó fura, má gbẹ́kẹ̀lé anybody. Ẹ wá lọ mú Tani Olohun, ẹ lọ arrest ẹ. Kí ni ẹ máa jẹ́ káwọn èèyàn hate Islam, kán hate àwọn Muslim? Ẹ mọ iye subscription tí Tani Olohun ní bí 17 point something subscribers. Ẹ lára àwọn tó yẹ pé wọ́n ń sọ, wọ́n ṣe tán tí wọ́n kàn ń fi ìfẹ́ ẹyẹlé bá ṣe ni. Wọ́n lè má ju bí 500, but àwọn yòókù 17 point something thousand, 17,000 subscribers. Ẹ mọ àwọn tó fẹ́ràn Tani Olohun. Tẹ́ bá ní pé gbé Tani Olohun, ẹlòmíì máa dìde. Èmi gangan mo ṣe wà, mo ti sọ pé fún nǹkan tẹ́ ṣe yẹn, màá dìde, màá bẹ̀ sí ṣe program lórí gbogbo àwọn atrocity tí Ànábì Muhammed tẹ́ sọ pé ń jà fún, torí Ọlọ́run pé tẹ́ fi gbalẹ̀ Yorùbá, màá bẹ̀ sí ṣe bẹ́ẹ̀. Mo tún dàrò torí àwọn èèyàn mi, mo tún dàrò. Èmi tó yẹ pé bàbá bàbá mi, òun ló fún àwọn mùsùlùmí nílẹ̀ tán kọ́ fi kọ́ mọ́ṣáláṣí àkọ́kọ́. Òun ló fún wọn nílẹ̀ ní oko wọn. Ó ti dìlú nísìnyí, mi ìjòkó fẹ́ dárúkọ bẹ́ẹ̀ ni. Bàbá ìyá mi, abúlé ọba ìmàlẹ́ ló ti wá. Ẹ ẹ bí mo ṣe lọ, bí mo ṣe bọ̀, mo tún rí i pé Olúwo gan tó ń sọ pé kíní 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 tó tún condemn àwọn ìṣẹ̀ṣe tó ní kò sí kíní kan tá a fẹ́ ṣe program fún. Mo tún wò pé Olúwo later later, mo tún wò pé Olúwo ó tún fi apá kan tàn mọ́ wa ní Olúwo, Emir Olúwo tí bàbá tíyẹn náà ń sọ kíní, tó ń sọ káàsì, tó ń sọ kíní, tó ń sọ bẹ́ẹ̀. Bàbá ti di, ó ti gentle nísìn, ó ti ní wípé oníṣẹ̀ṣe lòun. Fine, that's why mi ní sọ̀rọ̀ nípa, that's one of the reasons tí mi fi ní sọ̀rọ̀ nípa bóyá kí máa sọ̀rọ̀ nípa Anabi Muhammed, kí máa sọ nǹkan kan nípa ẹ̀, kí máa sọ nǹkan kan nípa ẹ̀. No, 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 torí pé Olúwo náà ti jáde nísìn. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó ń sọ fún wa wípé Saudi Arabia ni ló lágbára lórí wa, Saudi Arabia, ẹ̀sìn Saudi Arabia Òun ló dáa ju ẹ̀sìn wa lọ nílẹ̀ Yorùbá. Níwọ̀n tó yẹ pé tí wọ́n bá máa jọba ńlẹ̀ Yorùbá, Ifá náà máa fi jọba. Ò bá jẹ́ Christian, kó jẹ́ Muslim, ẹ jẹ́ sọ òótọ́ ọ̀rọ̀. Èmi ò like, èmi like ìyànjẹ. That's why mo fi like Ọmọyẹlé Sowore. Kò like ìyànjẹ àtọ́. Ọmọyẹlé Sowore, Ọmọyẹlé Sowore kò like ìyànjẹ. Ẹ like minds, like minds, birds of the same feather flock together. That's why mo fi máa ń support ẹ. Èmi dìbò fún, mo ṣiṣẹ́ fún Ọmọyẹlé Sowore dáadáa. 2019 tí mo lọlé, ó wà lára nǹkan mo fi lọ sí Nàìjíríà. PVC mi, wọ́n ní pé wọ́n rí tí mo register ní 2011. Ok, tí n bá lè vote, màá ṣiṣẹ́ fún àwọn èèyàn tó máa pọ̀ ju èmi lọ tó máa vote fún Ọmọyẹlé Sowore. Mo dẹ̀ ṣiṣẹ́ yẹn fún Ọmọyẹlé Sowore. Àwọn family mi, wọ́n dìbò fún Ọmọyẹlé Sowore bẹ́ẹ̀ tí wọ́n ka ìbò yẹn. Nígbà tá a máa check internet ní ward wa yẹn, kò sí ìbò fún Ọmọyẹlé Sowore. Ibẹ̀ ni mo ti mọ̀ pé there is injustice in that land. Ẹ wo 2023 election tó ṣe yìí, July 25, I mean, sorry, January 25. Wọ́n ní Ọmọyẹlé Sowore, wọ́n ní ó ní iṣẹ́ 11,000 votes àbí kìíní ní kábà. Ẹ̀ dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ẹ̀ bẹ̀rù Ọlọ́run, ẹ̀ bẹ̀rù Ọlọ́run. Nàìjíríà, ẹ̀ bẹ̀rù Ọlọ́run, torí ẹni gbogbo ẹ̀ fi rí báyìí. Ẹ ṣé àwọn member AAC, African National Congress members, àwọn members wọn, registered members, accredited members, ṣé wọn ò ju 11,000 lọ ní gbogbo Nàìjíríà? Ṣé àwọn members ọmọ AAC, ṣé wọn ò ju 11,000 lọ? Ah, well, that's just by the way. That's why mo fi like Ọmọyẹlé Sowore. Ó máa ń wà ní òtítọ́, kò sí ní àbòsí, kò dẹ̀ fẹ́ kàn máa fi ìyà jẹyàn. Èmi náà bẹ́ẹ̀, mi ìfẹ́ kàn máa fi ìyà jẹyàn. Nígbà tí mo wà ní yunifásitì, tí mo jẹ́ president department mi, tí wọ́n introduce utility fee láyé gba Professor Ọmọnìyí, gbogbo wa la jáde ńgbà yẹn. Time àwọn FIG, Sankara, Radical Brothers, Aluta, gbogbo student union ló jáde títí dé àwọn departmental president la jáde ńgbà yẹn. Ìgbà yẹn tèmi jáde, I fight but we don't want utility fee. Ta tún máa ṣe meeting. Ìgbà yẹn mo ti mọ ilé ayé, mo ti mọ ilé ayé pé Yorùbá, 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 Yorùbá ò ṣe jà fún. Ẹja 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 kínní. Lára àwọn tá a jọ ń ṣe meeting, lára àwọn exco mi tán wà lábẹ́ mi, tá a jọ máa ṣe meeting báyìí pé bóyá a fẹ́ protest, a fẹ́ ṣe kínní kan kankan, pé mo sọ̀rọ̀ báyìí, mo sọ̀rọ̀, lára wọn wọ́n ti lọ máa lọ gbé nǹkan tá a sọ lọ fún àwọn ọ̀gá wa, tí wọ́n bẹ̀ sí intimidate mi. Course tí mo ti parí láti, Ọlọ́run ló yọ mí, wọn bá má jẹ́ n graduate. Course tí mo ti parí, GS 101, GS 1 tí mo ti parí láti 100 level, wọ́n gbé pamọ́. Ọlọ́run ló ní pé kí n ní èèyàn ní admin. Ìyàwó ẹ̀gbọ́n mi wà ní admin, ó dẹ̀ jẹ́ bí ọ̀gá náà bákan. Ọlọ́run ló jẹ́ kí n ní. Ó dẹ̀ pè mí, ó dẹ̀ warn mi pé ìdí báyìí, ìdí báyìí, ìdí báyìí ni, ìdí báyìí ni o. Mo á rí pé, ah, Ọlọ́run ló yẹ kí n ní èèyàn níbẹ̀. N bá rí ibẹ̀, mo ti mọ̀ pé tó o bá léèyàn Nàìjíríà, ìyà á jẹ́. Tó o bá léèyàn, tó o bá mọ̀yàn Nàìjíríà, ìyà máa jẹ́. Tó o bá mọ̀yàn ní gbogbo sector nǹkan kan àbí nǹkan kan, ìyà máa jẹ́ ẹ́. Wọ́n lọ torí pé mo protest tí mo fi defend àwọn ọmọ mẹ̀kúnnù. Ebi ń pa wá ń gbà yẹn, kò sówó, kò sí nǹkan kan, kò sóúnjẹ. A manage láti lọ school. Àwọn ọmọ mẹ̀kúnnù pọ̀ lọ, kò sówó, ìlú le. Ẹ tún lọ gbé utility fee wá, ẹ wá gbé owó yẹn gàgàgà. Ìgbà yẹn làwọn student fi protest, ẹ la fi protest. Ìgbà yẹn la fi protest. Àwọn FIG, àwọn Sankara, Aluta, Radical Brothers. Radical Brothers, I think is an honourable now also. Is an honourable in Oyo State now. Ibi tá a bá ti ṣe tó la máa ń kọ́ lọ ṣe meeting ní faculty, ní department, faculty, kó tó dé student union. Ibi tá a ti ń ṣe meeting ní department mi, wọ́n ti gbé nǹkan tí mo sọ pé mi náà fẹ́ lọ protest, wọ́n ti lọ gbé lọ fún àwọn ọ̀gá wa. Wọ́n bẹ̀rẹ̀ sí intimidate mi. Orí ló yọ mí, orí ló kọ́ ọmọ yọ. Ó yẹ bá mi pàtẹ́wọ́ fún. Ruggedity ló sọ ọmọ dàjànàkú, ṣèbú Olúwa ló sọ ọmọ dàjànàkú, Jésù Kristi ló sọ ọmọ dàjànàkú. That's just by the way. Ibẹ̀ mo ti, that's why mo fi ń sọ fún Tani Ọlọ́run pé Tani Ọlọ́run, ṣọ́ra o, ṣọ́ra o, ṣọ́ra o. Ẹ wò nísìnyí, nígbà tó ń gbé Tani Ọlọ́run lọ court, ta ló yọjú? Ta ló yọjú? Àwọn àfáà yẹn yọjú. Mo mọ̀ pé àwọn yẹn wọ́n bẹ̀rù. Ẹ lé Ẹ lé ṣebí prison ni? Ṣé ewúrẹ́ náà ń kó lọ sí prison? Àbágùntàn? Ṣebí èèyàn náà ni? It's not a criminal offence now. Tẹ́kún wọn kábọ̀ mọ́ ẹ lọ́wọ́, tàbó pààyàn, tàbó jalè, olú jìbìtì, ọ̀tọ̀ nìyẹn. Wọ́n ní wọ́n sọ̀rọ̀ sí wọ́n nítorí pé ó sọ̀rọ̀ sí àwọn bàbá wọn, ó sọ̀rọ̀ sí bàbá wọn ní wọ́n fi arrest ẹ̀. Irọ́ lẹ̀ ń pa, àbòsí nìyẹn. Ṣé wọn ò sọ̀rọ̀ sí Tinubu? Ọ̀rọ̀ tó ń sọ sí Tinubu, ọ̀rọ̀ tó ń sọ sí Tani Olohun, ṣó tó ìtàn sọ sí Tinubu? Ǹjẹ́ Tinubu arrest wọn? Ṣé Tinubu náà sọ̀rọ̀ sátìkù? Ṣàtìkù ò sọ̀rọ̀ sí Tinubu? Ṣé Tinubu ò sọ̀rọ̀ sóbì? Ṣé wọn ò sọ̀rọ̀ síra wọn? Ta ló arrest ara wọn? Báwo lọ̀bọ ṣe ṣorí tí náà kí o ṣe dẹ̀mẹ́wàá yín lẹ́dẹ̀ kọ́kọ́ ń sọ̀rọ̀ sí àwọn bàbá yẹn tẹ́lẹ̀? Mo mọ̀ pé bí wọ́n ṣe gbé Tani Olohun yẹn, wọ́n fẹ́ fi ọ̀bẹ yìí jẹ níṣu ni, wọ́n fi ẹ̀tọ́ ẹ̀dùn ni, wọ́n fi ẹ̀tọ́ ẹ̀dùn ni. There is no justice in his arrest and there is no honour in it. Shame on you, shame on you. Gbogbo ẹ̀yin àfa alákatakítí yẹn, shame on you. Àtẹ̀yìntẹ̀ jẹ́ custodian of law àti kíní kan, gbogbo ẹ̀yin law enforcement agency tẹ ṣe kíní ẹ̀, shame on you. You can invite him, you don't have to arrest him. You can invite him. Ẹ gbogbo àwọn tó ti ń sọ̀rọ̀, tó ti ń sọ̀rọ̀, tó ti ń sọ̀rọ̀, àwọn ṣé wọn ẹ̀yin àfa tẹ̀ ń sọ̀rọ̀ sí Jésù Kristi ńkọ́? Ẹ à ń jẹ́ kúrúkú tán láwo, ẹ tún gbọ́n wẹ̀ sí. Recently, àfa kan ó tún ti sọ ìmí, mi ì fẹ́ dárúkọ ẹ̀, mi ì fẹ́ dárúkọ ẹ̀, but I will mention his name. His name Adepoju Akadip. Ó tún ti sọ̀rọ̀, ó tún ti ṣe fídíò ìmí, ó pè ní part one. Mò ń wò lọ lọ́wọ́, tó ti ń sọ nípa pé ó ń pe Jésù Kristi ní prophet. Ó ní àwọn kan tó ń fẹ́ arrest, àwọn kan tó ń sọ̀rọ̀ sí wọn, ń play video wọn, audio video wọn. Ó ní wọ́n sọ̀rọ̀ sóhun ẹ pé wọ́n ṣe pé kí wọ́n ọ̀dẹ sọ̀rọ̀ tí wọ́n ń la nǹkan yé ni. Ó ní wọ́n sọ̀rọ̀ sóhun, wọ́n sọ̀rọ̀ pé ṣẹ́ ń gbọ́ o, ṣẹ́ ń gbọ́ o. Ìwọ tó ń sọ̀rọ̀ sí Jésù wọn kan, wọ́n á sọ̀rọ̀ sí Ọlọ́run tiẹ̀, wọ́n sọ̀rọ̀ sí ìwọ náà, ànábì tiẹ̀, wá ń bínú. Ó ń sọ wípé Jésù Kristi pé prophet ni. He was denying the sonship of Jesus, sonship of God. He was denying the sonship. Ó ń deny pé Jésù pé kì í ṣọmọ Ọlọ́run. Ó ń deny pé Jésù Kristi, and he was denying the sonship of Jesus Christ. He was denying his lordship. Pé Jésù Kristi kì í ṣe Ọlọ́run, wípé Jésù Kristi pé wòlíì ni. Ó mú àwọn kan jáde, àwọn Bible verses kan jáde, New Testament. Ó mú kan jáde, àwọn kan jáde ní New Testament. Ó mú John chapter 6 or so, yes, John chapter 6 verse 1 kìíní kan. Ó ṣà mú John jáde, ó mú ṣùgbọ́n wá ní pé Jésù Kristi pé prophet ni. Ó sọ pé Jésù Kristi pé prophet ni, kì í ṣe Ọlọ́run, kì í ṣe kìíní. Àbá ìta ń sọ nìyẹn. Ẹ má máa dá sí nǹkan tẹ́ ẹ bá mọ̀. Ẹ dẹ̀ ní academic center, Islamic academic center. Ah ah, why are you disgracing your religion and your, ah ah, ntẹ́ ẹ mọ̀, ẹ má máa dá sí ẹ. If you read the Bible, if you don't have the interpretation, you can never understand it. And what makes you to get in the interpretation of the scripture is the Holy Spirit. And you don't have the Holy Spirit because you don't believe in him. You don't believe in the Holy Spirit. It is going to be by divine intervention that you will receive the Holy Spirit and you will know how to interpret the Bible. If you don't have the Holy Spirit, you will read the Bible. You will read the Bible just like a normal book, a history book. Sorry, excuse me. Tó o bá ní ẹ̀mí mímọ́, o ò lè interpret, o ò lè ní ẹ̀, o ò lè mọ̀ bó ṣe máa, o ò lè gba interpretation ọ̀rọ̀ tó bá kanu Bíbélì. Wàá kàn máa kà bí ìwé lásán, bí novel ni. Afá Adépọ̀jù Akadip aná àfẹ́ sọ̀rọ̀, àfẹ́ sọ̀rọ̀, ẹ ṣà ń tọwọ́ bọ̀ wá lọ́fun. Ẹ ọjọ́ ò lè máa jáwọ́ lánìkẹ́ jáwọ́ nú ẹ̀sìn. Sọ tiẹ̀ náà, read your Quran, preach your Quran, tell people to repent, tell the killers to repent. Eh? You can tell the babalawo that are doing human sacrifice, àwọn babaláwo tí wọn kì í ṣe babaláwo òótọ́, tó ń fi èèyàn, tó ń fi ń ṣe oògùn yahoo, tó ń fi ń ṣe oògùn owó fáwọn èèyàn, àwọn yẹn tiẹ̀ kí wọ́n tiẹ̀ ṣe babaláwo, ẹ lè sọ̀rọ̀ sáwọn yẹn. Bẹ̀tẹ̀ àwọn babaláwo òótọ́ wà, ẹ má jà parọ́ tanra wa jẹ. Ẹ wọn ò ní gba kọ́bọ̀ lọ́wọ́ ẹ, ẹ má jà parọ́ tanra wa jẹ. Wọ́n wà, wọ́n wà dáadáa. Ẹ wọ́n wà dáadáa. A ní wọn nídìílé ìyá ẹ, a ní wọn káàkiri báyẹn nídìílé ìyá tán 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 wà káàkiri. Ẹ sọ̀rọ̀ sáwọn yẹn tó ń ṣe ibi, kán yí padà. Kì í ṣe pé kẹ́ máa condemn ẹ̀sìn ẹlẹ́sìn. You are condemning Jesus Christ.
That is blasphemy. You are saying Jesus Christ is not a prophet. Ah ah. You are saying Jesus Christ is not a prophet, and that way is not is not is not is not Jesus. Jesus is not God. He's not Lord. Who, ah, tó báwo lẹ ṣe máa ń sọ nǹkan tẹ́ ẹ mọ̀? Don't you know that prophet is a ministry? Eh? Prophecy is a ministry. We have five-fold ministry. Major of it are about 21 or so ministries. But the major one, five-fold ministries: prophets, teacher, pastor, evangelist, and apostles. Jesus Christ had all. Jesus Christ had all. He even had other ministries, eh? Like the ministry of giving, BT Dorcas. Eh? Jésù tó sọ ẹja wẹ́wẹ́ àti àkàrà mélòó tó sọ di ọ̀pọ̀ tẹ́gbẹ̀gbẹ̀rún jẹ, tó tún ṣẹ́kù, tó tún kù basket 12. Eh? Sorry, I just finished my exercise and mo ti nu ojú mi tẹ́lẹ̀, àágùn yẹn tún ṣe sí i. Eh? Akadip wa bọ́ta, ó dẹ̀ jókòó, ó comfortable, ó tún threatening pé òun máa arrest yàn àwọn tó ń correct yẹ pé kó má ṣe bẹ́ẹ̀ mọ́. That's why I said Muslims, you need love. Ẹlẹ́mìí ìdáríjì, ẹ nífẹ̀ẹ́. Ìfẹ́ ni àkójá òfin, ìfẹ́ lọ́lọ́run fi dáyé, ìfẹ́ àti ọgbọ́n. Ẹ nífẹ̀ẹ́, ẹ yé arrest yàn mọ́. Ẹ àjọ tó ti ń sọ̀rọ̀ sí bàbá Adébóyè, ta ló arrest yín? Àtijọ́ tẹ tí ń sọ̀rọ̀ sí Jésù Kristi, tẹ ní Jésù Kristi lọ jí kẹ́tẹ́kẹ́tẹ́, ta ló arrest yín? Ẹ sọ̀rọ̀ sí Ibà Gani Adams, Mufti Ìwó, òun náà bọ́sítà, ó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí Ibà Gani Adams, ta ló arrest ẹ̀? Àtijọ́ tí Emir Ìlọrin, Ọba Rasheed Tẹlúwàn, tó ti ń sọ̀rọ̀ sáwọn ẹlẹ́sìn ìṣẹ̀ṣe, tó ní òun ò ní tó ní òun ò ní òun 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 ò ní gbà láàyè kan máa ṣe ṣẹ̀ṣe. Ọba ilẹ̀ Yorùbá tó yẹ pé Ifá náà fi dá látọwọ́ Elédùmarè, ọba mímọ́. Ẹ àtijọ́ tí bàbá yìí ti ń sọ bí àwọn oníṣẹ̀ṣe wo ló gbé lọ sílé ẹjọ́ kó tó di pé Governor Adeleke ẹ̀ṣọ́ wá fún ní wọ́n ní bàbá wa sékè. Ẹ̀hẹ́n. Torí ẹ̀ náà ni mo sọ pé èmi náà ní sọ̀rọ̀, mi ní sọ̀rọ̀ bá, torí Olúwo ti sọ nísìn wípé, ó ti sọ nísìn wípé yes, oníṣẹ̀ṣe lòun. I'm a Christian, but I believe in humanity, I believe in justice. Ẹ màá wà sọ, mo mọ̀ pé agbára ń bẹnu ẹ̀jẹ̀ Jésù. Ó di ibi tí mo lè sọ wípé ó yá, ìwà afọ́jú lajú bẹ́ẹ̀. Ṣé ìgbàgbọ́ mi gbé? Ṣé mo ti strong débẹ̀? Mi ti strong débẹ̀ náà. Ẹ àìmọye nǹkan tọ́lọ́run ti fi hàn mí, fi hàn mí, hàn mí, tí mo ti fi sọ lórí internet, lórí Facebook, táwọn èèyàn máa commit, mo tún delete ẹ̀. Ìgbà tí mò ń sọ kójò tó bẹ̀rẹ̀ wípé ká gbàdúrà kí kò tí ì sí fuel subsidy removal ń bẹ̀ o nígbà yẹn o, tí mò ń sọ pé ká gbàdúrà kí ebi má pa wá, tí mo ní ká gbàdúrà kí òjò kó má ba nǹkan jẹ́, kójò má kó má pọ̀ jù, tí mo ní ká gbàdúrà fún against flood, ǹjẹ́ sọ̀rọ̀ ńgbà yẹn? Ṣe làwọn kan máa sọ pé ẹ ta ló ránṣẹ́, fake life níjọ kíni kíni ta ṣe kíni ni ẹlẹ́ṣẹ̀ yìí. Ẹlẹ́ṣẹ̀ ni mí, mi ì sọ pé ẹlẹ́ṣẹ̀, mi ì sọ pé mo pé ẹlẹ́ṣẹ̀ ni mí. Ẹ bẹ̀tí ẹni tí Ọlọ́run bá fẹ́ràn lọ́lọ́run máa ń yàn, lọ́lọ́run máa ń fi nǹkan hàn. There are many things. Gbogbo kíní yẹn tí mo ń sọ, mo tún sọ nínú fídíò tí mo ṣe, mo ní mo rí ìjì ńlá tó ń jà lókè bá afẹ́fẹ́. Ìjì yẹn ń bọ̀ láti gúúsù, ó ń lọ sáríwá, láti south lọ sí north. Ẹ jẹ́ ká fura, ká gbàdúrà. Ní tí mo rí pure, àìmọye nǹkan ẹlòmíì tó lọ gbẹ́bọ́n torí tèmi, tó lọ ṣèkà torí tèmi, wọ́n á fi hàn mí lójú olókìní. Ẹni tó ń bá mi jà, tó ń takò mí, tó ń dínà mi, tó ṣe, wọ́n á fi hàn mí tí mi dẹ̀ ronú sí ẹ̀bùn nínà. Ẹ́ tíyàn bá ti wá sọ nísìnyí, máa rò pé torí ṣé mo béèrè owó, ṣé mo ní kẹ́ mọ́ wá, àbí mo ní kó wá kí wá gbàdúrà fún ẹ? Ẹ́ àní kẹ́ ṣe ẹ̀sìn yẹ, jẹ́ kẹ́lẹ́sìn ṣe ẹ̀sìn, ẹ ṣe ẹ̀sìn, ẹ kò wá sọ̀rọ̀ náà. Ẹ má yẹn kán ban religion ní Nàìjíríà. Ó ti ṣẹlẹ̀ rí náà, religious activities. Ẹ máa persecute yàn, persecute yàn. Christianity is the most persecuted religion in the world, and it's one of the most peaceful religions in the world and traditional. Tẹ́ bá dé ìlú òyìnbó, wọ́n like ẹ̀sìn, wọ́n like iṣẹ́ àṣà Yorùbá, wọ́n like ẹ̀ bàjẹ́bàjẹ́. Wọ́n like Yorùbá gan, wọ́n like ìṣẹ̀ṣe Yorùbá, wọ́n like ẹ̀ gan nílùú òyìnbó. Nílùú táwa wà, ẹ lè rí ibi tèmi wà, ká sọ pé bí gbogbo Ìwó yẹn tàbí kíní bóyá tóbi tó yẹn, ẹ lè rí mosque kankan, kò sí mosque kankan. Church tẹ máa rí kò ju méjì lọ. Ó dẹ̀ máa jẹ́ bí Anglican tàbí Catholic.
Lẹ ti fẹ́ rí kíní kẹ́ tó rí gbogbo àwọn nǹkan báyẹn, ẹ máa dé àwọn ìlú tó yẹ pé kẹ́ tó rí mosque, ó máa jẹ́ bí àwọn Xinjiang, àwọn Uyghur, àwọn ìlú tó yẹ pé wọ́n farapọ̀ mọ́ àwọn Pakistan kankan, tó yẹ pé wọ́n súnmọ́ bí àwọn country tó ti ń ṣe Islam. Ẹ̀hẹ́n, lẹ lè rí àwọn mosque kankan bẹ́ẹ̀, tàbí ibi táwọn èèyàn foreigner ń gbé. Ẹ́ ìlú wọn dẹ̀ ń da bí Ọlọ́run bá wọn wí náà o. Ọlọ́run sì ń fa àpẹẹrẹ wọn pé òun ni Ọlọ́run. Ó ń fi flood bá wọn wí lọ́wọ́lọ́wọ́ báyìí. Flood tó ṣẹlẹ̀, òjò tó rọ̀ in 140 years, wọ́n ní kò irú ẹ̀ ò tí rọ̀ rí ní capital wọn. Ẹ́ tí flood gbé wọn lọ, gbogbo ilé, gbogbo mọ́tò, gbogbo ẹ̀. Ah, nǹkan ṣe wọ́n o. Mi fẹ́ dárúkọ wọn. Nǹkan ṣe wọ́n gan gidi gan. Ọlọ́run máa ń fa ìdẹ̀ bẹ́ẹ̀ wọ́n á tún tún ṣe. Ìlú wọn develop, wọn ò dẹ̀ mọ̀ Ọlọ́run. Don't let me say they don't know Ọlọ́run, pé Ọlọ́run tí wọn nǹkan tó mọ̀ nìyẹn tó ń ṣe kínní bẹ́ẹ̀ tó òrìṣà paper, paper, wọ́n ń sun paper lọ́wọ́ ní ìsìn báyìí. Tó bá ti sun paper yẹn, àwọn paper yẹn wọ́n á sun, wọ́n á fi tùràrí sí, wọ́n á fi gbogbo ẹ̀, wọ́n á fi èso sí, wọ́n á sáré da orí ẹ̀ kọjá. Mo fẹ́ ṣe fídíò yẹn bẹ̀ tìyàn láti wà kíáfù kó má dà pé olú ẹ̀ jẹ́ bí spy. Ẹ́ wọ́n á mú ọmọ dání, wọ́n á sáré gorí ẹ̀ kọjá, wọ́n á da kọjá, wọ́n á da orí èéfín yẹn kọjá. Tó bá ti da kọjá báyìí, wọn ò ní wẹ̀yìn, wọ́n ń lọ nìyẹn. Ṣèbí ẹbọ náà nìyẹn. Kábíyèsí Ọlọ́run, ìjìnlẹ̀, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ ní Ọlọ́run. Ẹ́ ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀ òun ni Ọlọ́run. Ṣé wọn ò rúbọ nínú Old Testament? Ẹ́ ṣe bí wọ́n rúbọ? Abraham ò rúbọ ni? Ẹ́ ṣé Jacob ò rúbọ ni? Ó lè jà fọlọ́run, fi Ọlọ́run lẹ̀. Ọlọ́run ò ṣe é gbèjà. Ẹ wo Ọlọ́run tó yẹ pé ó mú Jacob supplanter, alọ́nilọ́gbà àfẹrúgbà bùkún, òun ló wá bless. Ẹ òun ló wá bless tó sọ di Israel. Ìran àwọn ìran ọmọ ìran àdán ìran àrọmọdán wọn tó tí wọn jìyà, wọn ní agbára bí kíní. Gbogbo àwọn powerful powerful kíní yẹn, àwọn ló ń ṣe. Ní Israel gan pàápàá, wọn ò believe nínú Jésù. Ní Israel, wàá dé Israel báyìí, wàá rí wọn tó máa fa sìgá tá a pé ní Holy Land. Ẹ lọ sí Dubai, lọ sí Saudi Arabia, kó lọ sí airport wọn, wàá rí ibi tí wọ́n ṣe fún wọn tó ti máa fa sìgá, tí wàá rí ẹlòmíì tó máa wọ jàlámíà báyìí, tá wọnú ilé sìgá lọ, tá lọ fa sìgá, tá de kinní mọ́rí. Ibẹ̀ ilẹ̀ yìí tí wọ́n ń gbé ẹ̀sìn lórí ní Nàìjíríà. Ìlú yóò da, ìlú yóò lọ sókè. Ẹ kàn ń fi Ọlọ́run, ẹ ń fi ẹnu sọ ọ̀rọ̀ Ọlọ́run bẹ́ẹ̀ tí ọkàn yín jìnnà sí Ọlọ́run. Tó bá ní ìfẹ́, tó bá ní ìfẹ́, ìfẹ́ irú ta ni Ọlọ́run yẹn? Ìfẹ́ ló yẹ kẹ́ tiẹ̀ fi bá lò. Bóyá ó máa padà sí Islam. Ẹ wá ń lọ agídí, ẹ wá ń lọ kíní kẹ́ ẹ kókù mọ̀ sí kẹ́ ó ti ní pé ó ní òun ready láti fẹ̀mí òun di. Ẹ wá wo àwọn tó wá ń dìde fún un nísìn. Ẹ wá wo àwọn yẹn ló mọ Ọlọ́run. Irú àwọn ọmọ yẹn léṣo rẹ, àwọn SAN, Senior Advocate of Nigeria, àwọn tí wọ́n fẹ́ kíyà máa jẹ ọmọlàkejì, tó ń defend ẹ̀tọ́ ọmọnìyàn, tó ń jà fún yàn, irú àwọn yẹn ló mọ Ọlọ́run. Àwọn ẹlẹ́ni Ọlọ́run. Ẹ̀yin àfa alákatakítí yẹn, tẹ́ ẹ̀ bá ti ní ìfẹ́, ẹ̀ mọ Ọlọ́run, ẹ̀ mọ Ọlọ́run. Ẹ máa sọ pé ẹ̀ ń jà fáwọn ọbẹ̀, ẹ̀ ń jà fáwọn ọbẹ̀, ẹ̀ ń jà fáwọn ọbẹ̀, pé kíní kan kankan. Akadipo ń condemn Jésù, ó ń condemn pé Jésù ò kì í ṣe Ọlọ́run. Miracle mélòó ni Muhammed ṣe? Kà á fún wa. Káwa kọ miracle tí Jésù Kristi ṣe, káka fún ẹ. Jésù ó jí òkú dìde, ó lajú afọ́jú, ó sọ omi di ọtí wine, ó mú arọ lára dá, ó dáríjà aláìṣẹ̀ ẹlẹ́ṣẹ̀. Ẹ wo obìnrin tí wọ́n mú, tí wọ́n ní pé wọ́n mú nínú New Testament, tí wọ́n ní pé ó ṣe àgbèrè. I think it was Mary Magdalene, tí wọ́n ní wọ́n fẹ́ sọ̀kúta pa gẹ́gẹ́ bí òfin Mósè. Ní tí Jésù wá correct nìyẹn. Jesus is the only prophet of peace. Ànábì ni. Akadip ó sọ pé ànábì ni Jésù. Jésù ànábì àlàáfíà ni. Kò gbà pé kán sọ̀kúta pààyàn, kò gbà pé kán máa pààyàn. Àwọn tó attack ẹ̀, kò attack wọn. Ó sì sọ pé, "Bàbá, dáríjì wọn nítorí pé wọn ò mọ ohun tó ń ṣe." Ó sì ń gbàdúrà fún wọn ni. Even Judas gan tó mú wọn idà tó bẹ́ ìkan lára àwọn ọmọ tó wá arrest Jésù létí, Jésù dá padà. Ó ní ò gbọ́dọ̀ fi bẹ́ẹ̀ yẹn tó bá fi dà pààyàn, ìpadà láfi pa. Ó lẹ̀ padà. Ó tún ṣiṣẹ́ ìyanu. Iṣẹ́ ìyanu tí Jésù ṣe àti iṣẹ́ ìyanu tí Muhammed ṣe gbèjà. Let's bring, oh my God, mo ti ní mi ìfẹ́ ṣe kínní ìnà torí àwọn èèyàn mi ní tí mo fi bẹ̀rẹ̀ message mi nìyẹn. Ẹ́ mo ti ní mi ìfẹ́ ṣe iṣẹ́ ìyanu tí Jésù ṣe. Ẹ jẹ́ ká kà á, torí ẹ máa mú ọ̀rọ̀ lérèfé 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 láti fi defend the stupid stupid ideology yín. You are using lies and propaganda to propagate Islam. Ẹ iṣẹ́ ìyanu tí Jésù ṣe, gbé yẹ̀wò lẹ́gbẹ̀ẹ́ iṣẹ́ ìyanu tí Muhammed ṣe. Ṣé Muhammed rìn lórí omi?
Ṣé Muhammed predict bí òpin ayé ṣe máa rí 13 rí nísìn in Matthew 24? Exactly bó ṣe, excuse me, bí Jésù ṣe predict ẹ̀ ló ṣe ṣẹlẹ̀. Ó wá jáde, òun sọ pé ẹ Jésù, he is a prophet. Ẹ kíní kan wá lọ mú àwọn kíní kan. Ẹ má máa deceive àwọn èèyàn, ẹ má máa confuse àwọn èèyàn mọ́. Ẹ akadip, ẹ̀yin náà lẹ́ ń sọ̀rọ̀ sí bàbá Adébóyè tó lè bí yín lọ́mọ, jẹ́ pé ministry tó ní ó gbé ti yín mì 1 million times. Eh? You are saying Jesus Christ is a prophet. The Bible calls him a prophet. So because the Bible calls Jesus Christ a prophet now, that means that Jesus Christ is not the Son of God. Eh? Ibi tó ti sọ wípé yìí ni àyànfẹ́ ọmọ mi, ẹni tí nínú mi dùn sí, ẹ máa gbọ́ tiẹ̀, ẹ rí yẹn mú. "This is my beloved son in whom I'm well pleased. Listen to him." Ẹ rí yẹn mú. Ibi tó ń sọ pé I'm from Father, my Father is in me and I am in my Father and my Father in me. We are one. Ẹ rí yẹn sọ láti prove pé ọmọ Ọlọ́run ni. Eh? On the mountain of transfiguration, nǹkan tó ṣẹlẹ̀ ní mountain of transfiguration, ẹ rí yẹn sọ. Ẹ máa máa avoid gbogbo bẹ̀ yẹn. Ẹ máa máa mú àwọn kan wá, àwọn ọlọ́pọlọ kúkúrú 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 tí wọ́n ní mọ̀ lẹ lè máa confuse, lẹ lè máa confused. Ẹ tẹ́ bá ti ń sọ̀rọ̀, excuse me, tẹ́ bá ti ń sọ̀rọ̀ lórí agbègbè lórí internet, ẹ máa mọ̀ wípé àwọn onílàkàyè wà tó ń gbọ́. Kì í ṣe àwọn kúrúǹtù nìkan ló ń gbọ́. Ẹ máa rí pé àwọn àgbàlagbà wà tó ń ní ọgbọ́n. Ẹ máa rí pé àwọn ọmọ kékeré wà lórí internet náà tó yẹ pé wọ́n kéré lójú ni, ṣùgbọ́n wọ́n dàgbà níkùn. Ẹ máa rí pé àwọn kan wà tó yẹ pé tó bá mọ̀ nǹkan fi pamọ́, wọ́n lè wá jáde, wọ́n lè tú síta. Ẹ máa nímọ̀ bẹ́ẹ̀. Ẹ ó wá ń sọ wípé Jésù Kristi is a prophet. A ní kẹ́ má dájà sí sílẹ̀. Don't talk about their religion, talk about your religion. Call people into salvation, call people to salvation. Let people repent from their sins. Eh? Akatakiti, akatakiti, akatakiti. Ẹ wà àwọn Al-Qaeda, ta ni wọ́n? Are they Christians? Are they traditional worshippers? Ṣé onífà làwọn Al-Qaeda tó ń pààyàn? Are they not Muslim? Ẹ wà àwọn Boko Haram, ṣé onífà ni wọ́n, àbẹ́lẹ́sìn ṣẹ̀ṣe, àbí Christian ni wọ́n? Are they not Muslim? Tó ń slaughter àwọn sójà wa, tó máa pe kí ni wọ́n máa ń pa, Allahu Akbar, bismillah, tó máa slaughter àwọn sójà wa, tó máa pa àwọn sójà wa nípakúpa, àwọn ọmọ ọlọ́mọ tó ní pé káwọn lọ defend ìlú bàbá wọn. Ẹ rí yẹn sọ. Ẹ máa gbé religion kìíní sórí bíi wèrè. Bẹ́ẹ̀ náà ni Jamiu Adégúnwà náà tó máa so àkísà mórí báyìí tó ní pé kìíní. A ní àfẹ́ sọ̀rọ̀, àfẹ́ sọ̀rọ̀, àfẹ́ ṣe à ń tọwọ́ bọ̀ alẹ́ nu. Tó bá yẹ, ẹ wá máa lọ ọwọ́ agbára, ẹ lọ máa lọ ọwọ́ agbára, ẹ máa lọ ọlọ́pàá láti Ìlọrin, ẹ máa lọ pé kínní, torí pé àti kúkú mọ̀ pé àwọn Muslim náà ló kú ṣèjọba Nàìjíríà tẹ́lẹ̀, àti mọ̀ pé àwọn Islam náà ló ń ṣe, àwọn Muslim náà ló ń ṣèjọba Nàìjíríà tẹ́lẹ̀, Fúlàní ló ń ṣèjọba Nàìjíríà tẹ́lẹ̀. Tinubu kọ̀ wá ń bẹ̀ náà ni. Ní táwọn Fúlàní bá sọ fún ló máa gbọ́, ló máa ṣe. A ti mọ̀ pé àwọn Muslim ló kúkú ń ṣèjọba Nàìjíríà tẹ́lẹ̀. Ọwọ́ agbára ilẹ̀ ń lò lẹ́ fi ń jà àwọn èèyàn níyà. Ṣé ìfẹ́ lẹ̀ ń lò yẹn? Go to China. Go to China. They are talking about artificial intelligence. Ẹ̀yin sọ̀rọ̀ nípa religion. Religion tẹ́ ẹ̀ mọ̀, tẹ́ ẹ̀ ṣe kínní. Ó wá ń pàtàn wípé wá ń sọ pé Jésù Kristi, ó dẹ̀ bọ́ pákéjà rẹ̀, ó bọ́ sórí kínní, ó ṣe ṣòwèrè pé Jésù Kristi pé wòlíì ni, pé ànábì ni, ó ń kó ti John chapter 6 kínní kan. Don't you know that we have fivefold ministries and Jesus Christ had all, he has all the ministries? Jesus Christ is an apostle. Jesus Christ is a teacher, rabbi. Jesus Christ is an evangelist, ajínrere. Eh? Jesus Christ is a prophet, wòlíì. Eh? Fivefold ministries: teacher, evangelist, prophet, teacher, evangelist, prophet. Kí ló tó fi sápá mi lórí náà? We are fivefold ministry ṣá. Eh? We have teacher, we have evangelists, we have prophet, we have pastors. Eh? Ó pọ̀ bẹ́ẹ̀, 21 làwọn ministry yẹn. Jesus Christ has all. He has all. You can call him a teacher, you are right. You can call him an evangelist, you are right. You can call him a prophet, you are right. You can call him a pastor, you are right. Eh?
Fivefold ministry ní gbogbo ẹ̀ àti 21 ministry. Even giving is also a ministry. Deacon is a ministry. Wọ́n pọ̀ bẹ́ẹ̀, mélòó la fẹ́ kà? Prophet wà ń bẹ̀. Jésù jẹ́ prophet. Teacher, wọ́n ń pè ní rabbi, ó jẹ́ teacher. Pastor, olùṣọ́ àgùntàn. Ẹ́ bó o pè ní evangelist, déédéé. Bó o pè ní prophet, déédéé. Bó o pè ní prophet, pastor, déédéé. Bó o pè ní evangelist àbí kí ni wọ́n ti ń pè, giver, déédéé. Ẹ́ wọ́n pọ̀ bẹ́ẹ̀. Ẹ dẹ̀ máa confuse àwọn èèyàn. Ẹ máa sọ kí ni wàá bọ́ síta, ó ní pé Jésù Kristi pé prophet ni, pé prophet ni. Kí ló dé? Àníkẹ́ má sọ̀rọ̀ nípa yín tẹ́ ẹ̀ mọ̀, yín tẹ́ ẹ̀ mọ̀, ẹ́ yín tẹ́ ẹ̀ mọ̀. Ẹ bẹ̀ sí condemn, ẹ máa condemn ẹ̀sìn ẹlẹ́sìn, condemn ẹ̀sìn ẹlẹ́sìn pé tiyín ni ó dáa ju tí wọ́n lọ. Báwo ló ṣe mọ̀ pé ẹ̀sìn tiẹ̀ ló dáa ju tẹlòmíì lọ? Ṣé ìwọ jẹ́ bí secretary Ọlọ́run ni? Ṣé wà ń bẹ̀ ńgbà tó ń dá ayé? Ṣé wà ń bẹ̀ ńgbà tó ń kọ Quran? Àbò wà ń bẹ̀ ńgbà tó ń ka Bíbélì, tó ń kọ Bíbélì? Ẹ́ fivefold ministry, fivefold ministry gbogbo ẹni Jésù mú, even gan 21. You can call him five, five pastor, prophet, apostle. Jesus Christ is even an apostle. He's an apostle. Pastor, prophet, apostle, evangelist, teacher. Fivefold ministry gbogbo ẹni Jésù gbé wá. Kì í ṣe pé prophet nìkan ni. Wàá mú ti prophet nìkan pé ok o, prophet ni Jésù, prophet ni Ànábì Muhammad náà, láti defend ara ẹ̀. Don't you know that Jesus Christ has all the ministries, all the offices? Apart from the fivefold ministry tó yẹ pa mọ̀ pé ó jẹ́ apostle, evangelist, prophet, teacher, pastor. Apart from that, others ó tún wà. Jésù ní gbogbo ẹ̀. Yàrá máa sọ kíni, ẹ máa sọ kàtìkàtì bẹ́ẹ̀ ni pé kíni ó máa ń bí mi inú. Ẹ fi Tani Ọlọ́run lẹ̀, ẹ fi Tani Ọlọ́run lẹ̀. Gbogbo ẹni tó yẹ kẹ́ dìde fún Tani Ọlọ́run, ẹ dìde fún. Àwọn tó wà l'abroad nìkan ló dà pé wọ́n dìde fún, tán fẹ́ dáwó fún, tán fẹ́ ṣe kínní. Ẹ wọ ọmọ eléṣòwò rẹ, àwọn ẹ̀gan lè yan Ọlọ́run. That's why tọ́lọ́run tó fi yẹ̀yẹ́ wòlíì kan tó ń fi Ọmọyẹlé Sowore pa. Ọlọ́run fi yé wípé èmi ni Olúwa. Oh, and that is my, I am God and that is my name. My glory I will never give to anybody. Ọlọ́run fi hàn wòlíì yẹn tó ní pé Tinubu ò ní wọlé. Bóyá Ojútólé ló ti ẹ̀yìn interview ẹ̀ nígbà yẹn, àbí Aláròye àbójútólé tó ní ó fẹ́, ó ní mi ìbúyín o, mi ìbúyín o, mi ìbúyín o. Wòlíì yẹn fẹ́, ó ní pé ẹ Tinubu ò ní wọlé. Òótọ́ dẹ̀ ni ó rí, ṣùgbọ́n Ọlọ́run kọ́ ní ẹ̀kọ́. Ọlọ́run kọ́ àwọn wòlíì yẹn lẹ́kọ̀ọ́. Ọlọ́run kì í ṣe, God is not the author of confusion. Ó mọ bóyá ń ṣe nǹkan tiẹ̀. Tó bá sọ fẹ́ pé lọ báyìí, tó bá ṣe báyìí, tó bá ṣe kọjá ibi tó ní pé kì í ṣàánú ẹ̀. Ẹ wo àwọn wo ni ò jẹ́ kí ọmọ kí Mósè kókó wọ ìjọba, kó dé ilẹ̀ lérí? Torí pé Mósè ó ṣe kọjá nǹkan, ó ṣe, ó bínú torí àwọn ìwà ọmọ Ísírẹ́lì, ó wá ṣe kọjá nǹkan tọ́lọ́run ní kó ṣe. Ó sọ nǹkan tí ò yẹ kọ́lọ́run sọ, nǹkan tọ́lọ́run ò fẹ́ kó sọ. Ẹ́ ó ṣe kọjá tọ́lọ́run. Wòlíì yẹn ní pé Tinubu ò ní wọlé, kò lè wọlé, pé tí Tinubu bá wọlé, òun á di onífá, òun á mọ̀ pé òkùnkùn ní kíní. Ṣé òkùnkùn ní ifá? Ìṣẹ̀ǹbáyé, ṣé òkùnkùn ní ifá? Ó ní pé òun á kúkú mọ̀ pé òun fẹ́ padà sídìí òkùnkùn. Ẹ́ ifá tó yẹ pé òun ló omi ifá ni Mósè Orímọládé mu tó mu dàgbà. Tí n bá ń sọ eléyìí nísìnyí, wá ní eléyìí ti di oníṣẹ̀ṣe, di ẹ̀yìn nǹkan tó bá wùn yín kẹ́ sọ. Wọ́n tún wá interview ẹ̀, wọ́n ní ókè, wọ́n ní Ọmọyẹlé Sowore ńkọ́? Ó ní Ọmọyẹlé Sowore bọ́ èfìyàn ẹlẹ́jàre, ibo nìyẹn ń lọ? Ó rí dínkù Ọmọyẹlé Sowore lórí íńtánẹ́ẹ̀tì, ọmọ ọlọ́mọ tó ní ambition tiẹ̀, tó ń lé ògo. Ẹ̀yin wòlíì, ẹ̀dẹ̀ fẹ́ pa ẹ̀dẹ̀ sọ̀rọ̀ sí ògo ẹ̀ bẹ́ẹ̀ nípa ẹ̀yin lọ́lọ́run. Wọ́n ní Ọmọyẹlé Sowore ńkọ́? Ṣé òun ẹ sọ pé àwọn Òbí, àwọn Àtíkù, àwọn Tinubu, àwọn yẹn, ẹni pé àwọn kọ́ ni Messiah? Ó ní àwọn kọ́ ni Messiah, pé Messiah ń bọ̀.
Wọ́n ní Ọmọyẹlé Sowore ńkọ́? Ó ní ìwò, ó ní ẹ̀fìyàn ẹlẹ́jọ́. Bóyá ṣe sí Sunday Igboho náà nìyẹn, bóyá sọ̀rọ̀ sí Sunday Igboho náà nìyẹn tó ń fẹ́ náà àtẹ́lù. Ọlọ́run dẹ̀ wá yẹ̀yẹ́ àwọn náà bó ṣe yẹ̀yẹ́ àwọn Ọmọyẹlé Sowore. Ó ní Ọmọyẹlé Sowore, wọ́n ní Ọmọyẹlé Sowore ńkọ́? Ó ní Ọmọyẹlé Sowore o, ẹ̀fìyàn ẹlẹ́jọ́, kò níbi lọ, kò ní. Ìgbà tó lọ́ọ́ máa ṣe prophecy, ó fail. Kò wá tán bí, kò wá tán bí. Ẹjẹ́ á ní ìmọ̀. Ilé ayé dàbí ìlú gángan, tó bá kọjú sẹ́nìkan yìí ló kọ sẹ́lòmíì. Ìyín tó mọ̀ ló mọ̀, èyí tó mọ̀ ló mọ̀. Ìdí tó tí ì fi mọ̀ nípa Ọlọ́run tí ì fi hàn ẹ́. Bó ṣe lágbára tó nímọ̀ tó ní ògùn bí àrọ̀ nìgìnìgbà tó, àwọn nǹkan kan wà tó jẹ́ wípé ò ní, tó yẹ pé tíntín ní báyìí dẹ̀ ni àṣírí ẹ tó máa mú ẹ wálẹ̀, tó yẹ pé Ọlọ́run dẹ̀ fún àwọn ẹlòmíì. Ẹ wò bọ́n ṣe pa Baṣọ̀run Gáà náà. Ta ló mú Baṣọ̀run Gáà wálẹ̀? Ọmọ kékeré ẹ odò tán fojú di òun ló gbé wọn lọ. Tó ń sọ pé Ọmọyẹlé Sowore fìyẹn lẹ̀, ibo nìyẹn lọ? Ìyẹn ò níbi kankan lọ jàre, ta nìyẹn? Kó lọ jókòó jẹ́, kó lọ ṣe kínní. Ẹ wá wò nísìnyí, Ọlọ́run dẹ prophecy tóun náà dọ̀ sí, ó dẹ̀ fail. Ó yẹ̀yẹ́ Ọmọyẹlé Sowore, Ọlọ́run dẹ̀ yẹ̀yẹ́ ìwọ náà. I'm sorry to say, I'm sorry to say o, Ọlọ́run ò yẹ̀yẹ́ yín o. So I tender my apology for that statement. Mi ì láì kí n máa sọ̀rọ̀ sáwọn yan àwọn kínní. Ọlọ́run ò yẹ̀yẹ́ yín, Ọlọ́run fi òfin kankan hàn yín ni. Statement mo fẹ́ sọ nìyẹn. I withdraw that apology and that statement with apology pé Ọlọ́run yẹ̀yẹ́ yín, Ọlọ́run ò yẹ̀yẹ́ yín, because àwọn nǹkan tẹ́ prophesy, tí wòlíì yẹn prophesy, ó ṣẹlẹ̀. Ó ní pé àwọn òṣèré máa kú gan tó máa pọ̀, ó dẹ̀ pọ̀, ó pọ̀ gan táwọn òṣèré, wo báwọn òṣèré ṣe ń kú. Ó ní pé ẹni tí Ọlọ́run ò fẹ́ kó débẹ̀, tó bá débẹ̀ pé ebi máa pààyàn, oúnjẹ máa. Èmi náà rí dáṣà tí mo sọ pé yes, ó máa rí bẹ́ẹ̀. Mo ti ń sọ fáwọn èèyàn, mo ní mo ti ń sọ, wọn á ní kí n máa sọ mọ́, kí n máa sọ. Mo ní ẹ wò 2023 election yìí, ẹ máa sọ pé Buhari ó ti try. Ẹ mi sọ pé bàbá Tinubu pé kò ní rí ṣe, kọ́lọ́n jẹ́ kó rí ṣe náà là ń gbàdúrà o. Kára tù wá, kọ́lọ́n jẹ́ kó rí ṣe, kọ́lọ́n jẹ́ kó rí ṣe o, kára tù everybody. So ohun tí mo fẹ́ sọ, ẹ̀yin àáfàá yìí, mo ti kọ́kọ́ sọ pé màá bẹ̀rẹ̀ sí ṣe program lórí Ànábì Muhammed, gbogbo nǹkan tó ṣe bẹ́ẹ̀. Mo tún tó tábà torí iṣu jẹpo, a máa torí epo jẹṣu, torí àwọn kan tó tún wà, àwọn tó jẹ́ mùsùlùmí ọ̀rẹ́ wa nǹkan, ẹ má jà sọ̀rọ̀. Tá a bá sọ̀rọ̀ sí Muhammed, á fẹ́ kan ẹ̀sìn wọn náà. Ẹ àwọn náà ló dẹ̀ tún sọ̀rọ̀ sí àwọn ẹ̀yìn kìíní ẹ̀ ń gbé Tani Ọlọ́run. Ẹ̀yin lẹ́ ń sọ̀rọ̀ sí ẹ̀sìn Tani Ọlọ́run, ẹ̀ lẹ́ ń sọ̀rọ̀ sí bàbá ló fi jáde tó fi ń ṣe content. Ẹ yé ṣe bẹ́ẹ̀ náà. Tẹ bá ní pé kíyàn jáwọ́ ń di ìbàjẹ́, ẹ̀yin náà jáwọ́ ń di ìbàjẹ́. Ẹ yé ṣe bẹ́ẹ̀. Àwọn tó ti ń sọ̀rọ̀ sí bàbá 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 yín kọ́, ẹ lọ gbé wọn. Mo máa ń gbọ́ wá sí ẹ bàbá Akéwùgbà Gold, good example. Máa ń gbọ́ wá sí ẹ̀, máa ń gbọ́ wá sí Buhari ọmọ Musa bẹ́ẹ̀. Ìgbà tó bá tún ti ń sọ nǹkan míì kan, màá kúrò ń díẹ̀, màá kúrò ń díẹ̀. Bàbá Akéwùgbà Gold, òun máa ń ṣe tiẹ̀, ó máa ń wàásù ẹ̀ bẹ́ẹ̀ ní kó kàwé, ó máa ń tún fi ọmọnìyàn ṣe, ó máa ń fi humanity ṣe bẹ́ẹ̀. Táwọn náà máa ń ṣe kíní yẹn, religion yẹn ṣáà máa ń mú wọn ṣe bákan lẹ́ẹ̀kọ̀ọ̀kan náà gbà míì. Akéwùgbà Gold, ó believe in Islam, ó believe in technology, á sọ̀rọ̀ nípa technology, á sọ̀rọ̀ nípa gbogbo ẹ̀. Máa ń gbọ́ program ẹ̀ náà. Akéwùgbà Gold, ah, he's a nice man, he's a good man. Ẹ ṣé tí bá pẹ́ mo jẹ́ Christian mi wá ní mo wá hate Muslim, Islam, ṣé mi ni máa gbọ́ message wọn? Èmi ti máa ń ra cassette Buhari ọmọ Musa tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà tí mo wà ní Nàìjíríà, tá máa play ní ṣọ́ọ̀bù wa. Ẹ bẹ́ẹ̀ nígbà tó yá làwọn náà tún bẹ̀rẹ̀ sí ṣe kíni. I don't know, I don't just know, I don't know, I don't know, I don't know. Ẹ àwọn náà tún máa ṣe bákan nígbà tó bá tún yá. Yóò kò sẹ́ni tó perfect náà. Nobody is perfect. Jesus Christ said nobody is perfect. When that man came to him, said, "Master, we know that you are a perfect man. What shall we do to enter to the kingdom of heaven?" Before Jesus Christ answered this question, he corrected the misconception that there is no one perfect, only my Father in heaven. Mo mọ̀ pé àwọn olóyún wa sọ pé ẹ̀ pé Jésù perfect báyìí, àdìtú lọ̀rọ̀ Ọlọ́run. Jésù tó perfect, tó perfect, tó perfect, tó perfect, ó tún sọ wípé òun ò perfect nínú ènìyàn ni Ọlọ́run nínú ènìyàn. Ẹ wo bọ́n ṣe bí náà, kì í ṣe bí bàbá àtọmọ, bí bàbá àti ìyá, ọkọ àtìyàwó, bàbá àtìyàwó, kì í ṣe bọ́n ṣe máa ń bára wọn sùn tán fi ń bímọ, kì í ṣe báyẹn náà ṣe bí Jésù náà. Ẹ lọ ka Matthew chapter 1, ẹ tún lọ ka Luke náà. I think Luke chapter 5 or so, or Luke 3 or Luke 1 àbí nǹkan ṣá. You see, Eh? Go and read about genealogy of Jesus Christ. Go and read about the birth of Jesus Christ. Eh? Go and read Matthew chapter 1 and go and read the book Luke. So it is well. Ẹ jọ̀ọ́, ẹ má jà bára wa jà mọ́ nítorí ẹ̀sìn. Ẹ̀yin àáfàá Ìlọrin yìí, ẹ má bá èyí tẹ́ lọ gbé Tani Ọlọ́run, ìyẹn kọ́ ni ọ̀nà. Ẹ kò tún dákun ni. Tẹ́ bá gbé Tani Ọlọ́run, ẹni tó tún ju Tani Ọlọ́run lọ, á tún lọ́nà méjì á tún jáde. Ẹ tún lọ gbé bàbá Olúwawo Tèdè. Kí ni máa yẹn ṣe? Wọ́n interview ẹ̀, ó dẹ̀ sọ̀rọ̀. Ó fi sọ̀rọ̀ wípé à pé òun kéwú o. Wọ́n dẹ̀ pé ńgbà tó ń kéwú gan, pé òun fẹ́ da gbogbo kinní yìí nù, pé òkúta gidi, bàbá òkúta gidi ní Ìlọrin, òun ló kàn òun léwu ní kéwú. Pé òun wá fẹ́ dànù, pé bàbá òkúta gidi gan sọ wípé kóun má da kinní ẹnu, pé ó wá lọ sílé, wá fi tiẹ̀ náà hàn. Kí ló wà ń bẹ̀? Àbòsí lẹ̀ ń ṣe o. Ẹ fẹ́ kí tẹ́yìn bá tíyàn bá busó ẹ fẹ́ sáyé. Tẹ́yìn bá wá yàgbẹ́ ràpàtà, ẹ fẹ́ kán bá yín fọwọ́ bò kó má bàa hàn sáyé. Kò dá bẹ́ẹ̀ o, àbòsí ni o. Tẹ́ ẹ bá ń fìyà jẹ Tani Ọlọ́run, ìgbà tọ́lọ́run bá máa jà fún, agbára yín ò ní lè ka o. Mò ń bọ̀ wọ́ Olúwa kò pẹ́ lógún ọdún o. Ó ní èmi ni Ọlọ́run gbogbo ẹran ara, èmi ni Ọlọ́run tí mo máa ń béèrè ẹ̀ṣẹ̀ bàbá wò láàrin lára ọmọ títí dé ìran keje, to seven, to the next generation. Generation kan dẹ̀ rẹ̀, ó dẹ̀ dàbí 25 years to 30 years or 40 years. So multiply it by seven. So nǹkan tẹ̀ ń ṣe lẹ̀, tẹ́ ẹ̀ bá jẹ́ ìyá ẹ̀, ẹ̀yin àfa Ìlọrin yẹn, nǹkan tẹ̀ ń ṣe, tẹ́ ẹ̀ bá jẹ́ ìyá ẹ̀, ọmọ yín máa jẹ ìyá ẹ̀ o. Ẹ lọ yí padà. Ìfẹ́ ni Ọlọ́run. Ẹ̀yin náà, ẹ má sọ̀rọ̀ sí ẹ̀sìn wọn mọ́, káwọn náà má sọ̀rọ̀ sẹ́sìn yín mọ́. Ìfẹ́ ni kẹ́ bá wọn fi lò. Ẹ lè rí kí Christian kankan máa sọ̀rọ̀, kí kan máa sọ̀rọ̀ sí Christian kan ní wọ́n fẹ́ lọ arrest ẹ̀ pé kínní, wọ́n á máa wàásù fún ni. Tó bá tiẹ̀ fi Christian sílẹ̀, ìfẹ́ ni wọ́n sì máa fi bá a sọ̀rọ̀. Wọ́n á lọ máa visit ẹ̀, wọ́n á lọ máa visit ẹ̀, wọ́n á lọ máa. Ìyẹn ni Jésù kọ́ wa ẹ́. So ẹ jẹ́ ká kọ́ ìfẹ́ lára Jésù Kristi. Ẹ jẹ́ ká kọ́ ìfẹ́. Ẹ̀yin àáfà Ìlọrin yẹn, ṣe bẹ́ẹ̀ ní Jésù, Ànábì Isa, ó wà nù Quran náà. Ẹ wo nǹkan tó ṣe náà. Ẹ ka ẹ lọ ka Bible kẹ́ fi rí full details ẹ̀. Tẹ́ bá rí full details ẹ̀ nínú Quran, ẹ wo bóyá fi ìfẹ́ bá gbogbo yẹn lò. Wọ́n mú obìnrin tó ní ó ṣàgbèrè, wọ́n mú, wọ́n fẹ́ sọ̀kúta pa. Wọ́n wá bá Jésù, wọ́n ní, "Ẹ olùkọ́ni, ìwọ olùkọ́ni ṣáà ní, you are a teacher." So academic ṣùgbọ́n wọ́n tún pe Jésù ní olùkọ́ni bẹ̀yẹn o. Wọ́n ní, "You know, we know that you are a teacher, rabbi. What shall we do? Because according to Moses law, we should this anybody that commits adultery should be stoned to death." Wọ́n ti mú òkúta dání. Jésù wá kọ ojú sílẹ̀, ó ń fọwọ́ kankan lórí iyẹ̀pẹ̀. Ó wá sọ fún wọn wá ní pé ẹni tí ò bá ti dẹ́ṣẹ̀ nínú wọn, kó jẹ́ ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ máa sọ arábìnrin yẹn lókúta. Ìgbà tí Jésù máa gbójú sókè báyìí, gbogbo wọn ti lọ. Jésù ní pé, "Ah, arábìnrin, arábìnrin, àwọn tó ń fẹ́ pa," mo rò pé Mary Magdalene also, "àwọn tó ń fẹ́ sọ̀kúta pa ẹ́ ńkọ́?" Ó ní wọ́n ti lọ. Àkílódé sọ pé ó ní wọ́n ti lọ, wọ́n ti lọ, wọ́n sọ̀kúta pa. Jésù wá ní, "Èmi náà mi ì dá ẹ lẹ́bi, mo fi ẹ́ lẹ̀ bẹ́ẹ̀, má dẹ́ṣẹ̀ mọ́. Go, neither do I condemn you, but go and sin no more. Go and sin no more." Ẹ̀yin mùsùlùmí, ẹ̀kọ́ yẹn, ẹ fi ṣe ẹ̀kọ́, ẹ fi ṣe ẹ̀kọ́. Bàbá tèmi, bàbá tèmi ló fún yín nílẹ̀. Àwọn mùsùlùmí, bàbá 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 mi, òun ló fún àwọn mùsùlùmí nílẹ̀ tán fi kọ́ mọ́ṣáláṣí àkọ́kọ́ ní okùn ọmọ lè dárúkọ bẹ́ẹ̀ gan. Ó ti dìlú nísìn ẹ́. Bàbá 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 mi ló fún wọn nílẹ̀ lọ́fẹ̀ẹ́ lófò tí ò gba nǹkan lọ́wọ́ wọn, kán kọ́ mọ́ṣáláṣí ẹ́. Christian dẹ̀ ni. Ẹ̀yin mùsùlùmí, ẹ lọ kọ́ ìfẹ́, kẹ̀dẹ̀ ní ẹ̀mí ìdáríjì. Wọ́n ti máa ń sọ pé ẹ̀mí ìdáríjì ó ṣọ̀wọ́n láàrin most of you, kì í ṣe gbogbo yín. Ẹ lọ ní ẹ̀mí ìdáríjì. Ẹ́ tọ́lọ́run lọ́run tẹ mú ẹ kàn ń fìyà jọ ọmọ yẹn torí kò mọ èèyàn. Tó bá ti mọ èèyàn Nàìjíríà, ìyá máa jẹ́ ni náà. Ẹ wá sọ pé ẹ̀ ń gbé àwọn tó ń bú yín kọ́ tẹ́. Oh my God, ẹ̀yin kọ́ tẹ̀ ń bú àwọn èèyàn. Don't let me talk too much, man. Ẹ̀yin, go and free Tani Olohun. Show love. Free Tani Olohun. You are the cause of all this problem, you this affairs. Ẹ̀yin lè máa kọ́kọ́ búyàn, lè máa bú ìṣẹ̀ṣe, lè máa bú ẹ̀sìn ẹlẹ́sìn. Tó bá ti wá sọ̀rọ̀ sí ti ànábì yín, tàbí tó bá ti bú ti yín, tàbí tó bá ti bú àwọn bàbá yín, ẹ máa ní kán mórí wá, kán fọrùn sílẹ̀. Ṣé wọn bú Tinubu ni ńgbà tó ń campaign? Ṣé wọn fi Tinubu ṣe yẹ̀yẹ́ ni? Ẹ èmi ló kàn ó, èmi ló kàn.
Baba wey know well, e dey shout èmi ló kàn, hand dey shake, leg dey shake. Baba wey know well, e dey shout èmi ló kàn. Ṣé wọn bú Tinubu? Kí ni Tinubu ṣe? Ṣó gbé wọn? Ẹ́ ṣé wọn bú Àtìkù? Ṣé Àtìkù ò bú Òbí? Ṣé wọn ò búra wọn? Ṣé Tinubu ò bú Òbí? Ṣé kò bú kíní? Ẹ́ charity begins at home. You can't have a log of wood in your eyes and see the speck in another man's eyes. Ẹ̀yin gan níwà burúkú lọ́wọ́, ẹ̀yin àfa Ìlọrin yẹn. Ẹ níwà burúkú lọ́wọ́, ẹ nífẹ̀ẹ́. Go and free Tani Olohun. Ire o.